Yanga is not here. Ẹ má rẹ̀ dá pé o. Ṣe ní tọ́lọ́wọ́ ọba ó ṣe. Hey. Láíláí. Hey. Ó ṣe. Àríkẹ́, magazine yẹn dà? Àríkẹ́. Àǹtí Àríkẹ́ dà? Magazine yẹn dà? Ẹ kúrẹ́ ẹ Yusuf kan. Kó sáré bá mi lọ síbẹ̀. Ọ kò pè wọ́n. Ó wà very important. Ẹnìkan jẹlé. Láíláí. Ẹ̀yin tèmi. Ṣé dáadáa ni mo bá yín? Ṣe ìbòrin yẹn ṣe ń lọ? Ọ̀rọ̀ wà ńlẹ̀ lẹ́ni o. Ọ̀rọ̀ wà ńlẹ̀. Ẹ gbé popcorn, ẹ gbé zobo. N tó lè dájà lẹ̀ ni pé tí zobo tẹ kó fún mi tí kò bá ní block nínú. Mo máa ń like cubes nínú zobo mi, popcorn mi, kẹ̀dẹ̀ fi honey sí. Ẹ gbọ́ mi, ẹ máa bá ọ̀rọ̀ wà ńlẹ̀. Fẹ́ kẹ́ gbàpò tí ẹ para lé ẹ pa ẹ pẹ́ everybody. Ení ilẹ̀ máa rójú àwọn ìyàwó mi máa rárùn, máa jọ yín lójú.
Ni wọ́n ń retí ẹlẹ́yà. Bó lẹ́bi tolúwa sí.
Mi mọ̀ pé mo ní àwọn olólùfẹ́ tó gbẹ̀yìn. Ẹ̀yin Lizzy Warrior, ẹ ní fọwọ́ gbọ́mọ sìn, ẹ ní rí nǹkan kan gbé sọnù bí kò ṣe bí ọmọ. Mo ní nígbà tí rí ayọ̀ yín bá dé, ìṣe yín aṣojú yín. Fọ́tò yín tó fine jù, tó fine jù, wọn ò ní fi ṣe RIP. Ọjọ́ oríire yín ló máa jáde. Ẹ jẹ́ máa bá bọ̀. Honeymoon special.
Wọ́n ń retí ẹlẹ́yà sẹ́ o. Bó lẹ́bi tolúwa
Ẹ má gbàgbé, promo wà lórí gbogbo nǹkan. Honeymoon promo, mo fẹ́ kí gbogbo ẹ lọ ṣe mọ̀, mo fẹ́ kí, ah God.
Sí o. Aráyé kẹ má rẹ̀ dá pé o.
Hey!
Aráyé o kẹ má rẹ̀
Ta ló rò ẹ̀pin nínú ìdílé ẹ̀? Ta ló sọ pé ò ní lówó? Ta ló sọ pé ò ní lọ́kọ? Ta lẹ́yìn náà tó lò ní jẹun ọmọ? Who is that person? Ẹ sọ fún pé kó ṣe kí ni, kó ṣọ́ra.
Dá pé o. Wọ́n retí ẹlẹ́yà o. Aráyé retí ẹlẹ́yà. Bó lẹ́bi
Sóyòyò wà very important fún obìnrin láti lè retain skin wa. Tóbìnrin bá ti wọ certain age kan, of course I need skin enhancer. Sóyòyò irun mi jọ̀lọ̀ fún irun irú èní sìn. Mo ti wo, mo ti hustle lọ, ẹ rí i pé stress wà lójú mi bọ̀ síbẹ̀síbẹ̀ náà sóyòyò ṣe kí ni, sóyòyò cover ẹ̀. Ọ̀rọ̀ wà lẹ́nìí pé àwọn èèyàn wọ́n máa bọ̀. Àríkẹ́ mi ò rí àǹgà. Mo dẹ̀ fẹ́ join àwọn tèmi lórí Instagram. Ṣe ní tọ́lọ́wà ọba. Hey! Yo! Ta ló ti fi gbẹ̀gìrì jẹ́ índómì rí? Ẹ̀gàn mi dògo. Ó wá di ẹ̀gàn mi dópin 2020. Ọmọ ají fi góòlù wẹ̀ bí omi. Àṣekán má kù. Ẹ gbọ́, tírin bá jẹ tí ò yó, kí lójú máa tì í.
Ẹ lójú òkè ṣẹgbọ́. Ìwà ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ nìkọ́kọ́, ọ̀dàlẹ̀ ọkọ wà, ọ̀dàlẹ̀ aya wà, ọ̀dàlẹ̀ àlè wà, ọ̀dàlẹ̀ ọmọ wà, ọ̀dàlẹ̀ ìyá wà, ọ̀dàlẹ̀ bàbá wà, ọ̀dàlẹ̀ ẹbí wà, ọ̀dàlẹ̀ ará wà. Wọ́n á máa dalẹ̀ ní gbogbo ìgbà, ṣùgbọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń da ilẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n máa wà, nítorí pa ti pè wọ́n ní ọ̀dàlẹ̀.
Bọ́lá ní ọgbà yóò yẹ wá.
Hey! Lálẹ́ ní náà nínú ìdílé ẹ tó sọ fún ẹ pé ò ní lọ́kọ? Ta ló sọ fún ẹ pé ò ní lówó? Ta ló sọ fún ẹ pé ò ní gbọ́mọ tiẹ̀ jó? Ta ló sọ fún ẹ pé ò ní ríṣẹ́? Ìwọ máa sọ fún wọn pé ọba Ṣẹ̀gàndògó wà lórí ìtẹ́ tí kò dẹ̀ tí ì kúrò ní ọjọ́kọ́jọ́. Ẹ má pè ẹ má bà chat jẹ́, ìkàlẹ̀ ṣe o. Bá pè ní video call, mo máa block yín. Tẹ bá pè ní video call, máa block yín. Ẹ má pè ní video call. A fẹ́ kẹ́kọ̀ọ́ lénìí ni. Ẹ mọ̀ pé whenever I come online, we learn one or two things. You know me, èmi ò ń ṣe kínní. Èyí popcorn ní kẹ́ ẹ gbé jáde pẹ̀lú zobo, zobo tútù. Ẹ gbé zobo jáde. Mo kún sọ fún yín. Ẹ má gbàgbé, a ní sóyòyò òun lélẹ̀, a ní sóyòyò, a ní fọ́kómọ́ herbal soap, ẹ ti rí, ó dàbí smoothies ni. A ní body oil, ó kún délẹ̀, òun lélẹ̀ yìí. A dẹ̀ ní èròjà fún irun. A tún wá ní ilẹ̀ lọ́kùn òjọ̀kan tó jẹ́ pé ó jẹ̀ ní o. Ẹ rí aṣọ ìgbéyàwó yẹn, ta ló láìka aṣọ ìgbéyàwó yẹn? Hey! Ẹ má gbàgbé, kòrónà ò jẹ́ káríbi dára o, ṣùgbọ́n wọn bá ara tá a dá yẹn, kí ni wọ́n máa fowó wo ara yẹn ni. Ọjọ́ tèní, mi ò fẹ́ mọ bí ọ̀tá yín ṣe tó, ẹ̀yin lẹ máa kẹ́yìn wọn nílé, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, láàrin ará. Kò sí bí ọ̀tá yín ṣe lè pọ̀ tó, ẹ̀yin lẹ máa kẹ́yìn wọn. From Caribbean.
Ẹ̀dá tó sọ pé bàjẹ́ tiwa lòún fẹ́ rí.
Ìbàjẹ́ ni, ìbàjẹ́ ni, ìbàjẹ́ ni tí èèyàn tí kò ní ìyàwó márùn tí ẹ ló ní ìyàwó márùn. Ìbàjẹ́ ni kí ọkùnrin ní ìyàwó márùn kó wá máa parọ́ pé òun ò ní ìyàwó márùn, pé ìyàwó méjì péré lòun ní. Ṣé mọ̀ pé bàjẹ́ ni? Ẹjọ́ ta ló ń bara wọn jẹ́nu àwọn méjèèjì? Ṣé ọkọ ni ò sóòótọ́ ni, àbí àwọn kan ló ń parọ́? A gbọ́dọ̀ gbòòwò síra wa. Do you know why I'm bringing this issue up? Because ayé ti di ayé social media. Èmi lẹ́mìí mi strong, èmi ní nǹkan tí mo lè fi jà, ìwọ lè má ní, ọmọ ẹ lè má ní, ẹbí ẹ lè má ní. Sórí oyè tó kan ara wo ni ó máa kárẹ́ ẹdẹ. Ẹdẹ tó bá kàn, ẹdẹ lè má ní ohun tó fẹ́ fi fight. Kẹ́dẹ́ wò ṣòṣò, kẹ́dẹ́ dẹ̀ parẹ́. Òun la ṣe máa ṣe òótọ́, nítorí pé tó bá ti ń di ẹrù, tó bá ti di òótọ́ mọ́ ẹrù ẹ ní gbogbo ìgbà.
Ahéré ló máa kọ́ ìgò lóko. Wọ̀rọ̀gùn ló.
Honeymoon ní 20 honeymoon, ṣe mọ tó ń ṣe lọ́nímù? Honeymoon ń lé o, honeymoon dàbí ojú ogun ni o. Kòró dẹ̀ wá ń tà 7 p.m. to 7 a.m. Rita Olia, you said, can you speak English for your fans? Yes, I can speak English, but don't forget that There are times when you see my story, you may say, "Who is this?" So do I need to speak for someone that does not know me? No. This is Yoruba affairs. This is Yoruba issues. Because speaking it in English, even if you don't know the story, you must have seen the story somewhere else. But speaking English, you might not understand. But for I love you. Believe me. I know I have a lot of fans that does not understand Yoruba. I understand that fact. But you see, you guys that doesn't understand Yoruba, you don't know how lucky you are. You don't have problem. You see my Yoruba people, àwa àti problem. Mi mẹ́ntí ṣe ẹ̀ tóbi jù. Ẹ mọ̀ nǹkan tó pa mí lẹ́yìn, eré ni mo pa ń ṣe o, eré ni o. Àìbọ̀ yẹn ní ká gbọ́wọ́ sókè. Ẹ my I hereby ṣe kinní kan nínú kinní kan. Ẹ̀gbọ́n mi kò bá tó bá ti lọ ṣe kinní kan lẹ́yìn ẹlòmíì ọdún 5 máa ṣe máa fún mi láyè kí n lọ rò ó mi mọ̀ bóyá rójú mi nínú fídíò yẹn. Ìgbà yẹn mo tó mọ̀ pé fíìmù kan mò ń yà wá láì.
Ẹ̀dá tó lóhun kò fẹ́ tiwa.
Ẹ̀dá tó lóhun ẹni kí n go back to bed, kí ni wọ́n ń ṣe ń bẹ́ẹ̀dì? Kí ló máa ń ṣe yín pípù iná? Èè mọ̀ pé gbogbo nǹkan láyè níwọ̀ntúnwọ̀nsì ni. Ṣé àárọ̀ ọjọ́ ẹ̀ tó o bá ní nǹkan tó lè fi ṣèyàwó, àbí tó o bá ṣèyàwó tán tó o wá mójútó nǹkan tó o máa fi continue àsìyàwó, àfàìmọ̀ kéèyàn má pàdé ìyàwó. Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n máa ṣe ọ́ nímú mi nínú ọ́fíìsì kí n dẹ̀ máa ta promo. Welcome on board, everybody, all my lovers, Lizzy Anjorin warriors. I call you warriors because we don't slow, we move and we fly. Who are my fans? Olóríire ni fans mi. Àwọn alálùbáríkà ni fans mi. Àwọn tó wọn máa ṣoríire ni fans mi. Àwọn tó jẹ́ pé tí wọ́n ti dayọ̀ ni fans mi. Àwọn tó jẹ́ pé 2020 must obey them ni fans mi. Mi ì ní wèrè, mi ì níkà, mi ì léṣù ní fans. Nítorí pé èmi fúnra mi, mi mọ́ ni. Adeyemo Folashade, stop saying that. I want to correct something about you guys. Stop saying or stop telling people do not explain. A lot of people died because they could not tell people the main thing or things that happened to them. So stop telling people you need no explanation. This is 2020. Explanation because nobody knows you. Even your neighbor might not know you. 2020 through social media, everybody in the whole world knows you. So if there is crisis, you must tell the whole world. Nítorí ọ̀rọ̀ yẹn, nígbà tí n tó ń sọ yẹn tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe ẹni yẹn ní jàǹbá, ò ní síbẹ̀ láti defend ẹni yẹn. I don't know, maybe mo clear. Probably your child or your children comes home and, "Ah, Mom, I want to explain." Say, oh, ní láti rẹjọ́ ẹ mọ tó fẹ́ sọ. You have to tell people. You have to tell the whole world. Because I will tell you a little story about me and my husband. Mo máa sọ pé ó dúró tì mí gbà ṣòro, ó dúró tì mí gbà ṣòro. Èmi mo you don't understand. And mi ò tí ì gbọ́n tó yìí. Mi ò dẹ̀ tí ì mọ nǹkan tó ń jẹ́ social media. There was no WhatsApp, BB then. Kò tí ì sí gbogbo, ò tí ì di wèrè báyìí. But paper, mo rántí wípé nǹkan tí mo rántí dáadáa ni wípé èèyàn ti ka story mi nínú paper tí èmi àtọkọ mi ìjọ dúró ń ka story mi nínú paper. Wọ́n dẹ̀ yọ gìtì mi, wọ́n mú mi nà àwa méjèèjì. Kò tí ì kú, ó wà láyé, kọ́lọ́n bá mi lọ́rẹ̀ mi, wọn kò fún wọn ní long life. So stop telling people you need no explanation. Let people explain because you don't know how. Ẹ mọ̀ pé èèyàn kan tó jáde tó ní, ah, ẹni yìí o, ó ṣe báyìí, everybody kó má sí èèyàn kan, ẹni tèmi mọ̀, ẹni tó máa ń ṣoore ni, but kó má sí èèyàn kan láti sọ pé, "Ah ah, irọ́ leléyìí o, ah, irọ́ leléyìí." And you are telling me that I need no explanation. No, I need to tell the whole world. I need to tell you. I need to explain.
Because you don't know. Nítorí pé àìgbọ́ explanation ẹlòmíì ni ò ṣe ní jẹ́yàn. I want you to know. Okay, let me expatiate it. Probably èèyàn yẹn bẹ́ẹ̀ kò dẹ̀ sẹ́ni tó explain fún yín. Ẹ máa sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn á dẹ̀ máa ba ayé àwọn kan jẹ́, nítorí pé gbogbo ẹ̀dá tá a kó pọ̀, tá a kó eré ayọ̀ wọn mọ́ ẹ yẹn o, ẹni yẹn ò ní. So get it right. Stop saying àwọn èèyàn ní láti ẹ jókòó kẹfà, ẹ pé àwọn èèyàn ẹ mọ́tò ọ̀rọ̀ ni. Ẹ gbọ́ mi, Olúwa ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká mú èyí tó ń ṣe òdodo dání. Relationship of 14, 15 years, ó yẹ kẹ́ mọ̀ pé mo mọ into kò yé nǹkan tí mo sọ. So ẹ listen, kẹ́dẹ̀ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Àwa tá a dẹ̀ máa ń dá sọ̀rọ̀ lórí social media, ìkó ti ṣẹlẹ̀ rí ní last year, èyí tó yẹ kí n fi explain, mi ò explain, mo ń bèèbú ni. Èmi rò pé tí àjọ ń ní issue àgbà sórí. So mo ti gbọ́n, you need to explain, because in the next few weeks ó máa di pé tẹ́ ẹ̀ bá gbọ́ explanation yìí, ẹ máa rò pọ́n fẹ́ fìyà jẹ àwọn èèyàn kan ni. Wọn ò dẹ̀ fìyà jẹ wọ́n. It's just that òfin gbọ́dọ̀ mú wọn nítorí wọ́n parọ́ fún gbogbo àgbáńláyé, gbogbo àgbáńláyé dẹ̀ gbà á. Another point is this: as a Muslim, ṣé ń gbọ́ mi? Kò sí ẹ̀ṣẹ̀ tẹ́ bá fẹ́ yàwó márùn, tẹ́ bá fẹ́ yàwó 10. Ọkùnrin lè fẹ́ ìyàwó kan kó má wà responsible. Ọkùnrin lè fẹ́ ìyà. Don't touch anything here, please. Kí ni ìmàgbọ́n ẹ kò ṣó ní IG? I know. Ah, mi ìmọ̀ mo lè put ẹ̀. Ok, ṣé wàá bá mi di IG mu? Ṣé wàá bá mi di mú? Wàá dúró síbí. O ṣé, I love you, thank you. O ṣé. Ẹ̀kọ́ ọkọ mi gbọ́ pé mo sọ wọn pé I love you. Kí ni holder yẹn mi rí? Ó dà pé wà nù the other card tí driver yẹn gbé. Wọ́n ti fẹ́ débi bá ẹ̀. You know I love you guys. You really make me happy o. Ọpẹ́lọpẹ́ yín lára mi. I swear. Ká máa ṣe lọ́ngbà yẹn, so wàá mú lọ sí ibẹ̀ yẹn. Bó o ní fara kan kankan bíbà. Ó lẹ́tí kẹ́.
Ó búyà rẹ̀.
Ok, ó dà pé máa turn it around. Ok, máa turn it around. Ok. Mi ìmọ̀ tí mo lè fi sí bí áńgà yẹn ò sí. Bíbo náà ti dé.
Wọ́n ní pẹ́ dé bí.
But wọ́n ti move kó lọ. Áńgà yẹn nìkan náà ni. So àwọn tèmi tó wà ní èmi, àwọn tèmi tó wà lórí Facebook, àwọn tiwa tó wà lórí Instagram náà, at least téèyàn kan bá ti gbọ́ òótọ́ ọ̀rọ̀ but tó máa spread. You don't understand. You see, there is something in life. There is nothing like cover your home. There is no home. Okay, I want to throw you a question. Láàárín èmi àti yín àtọlọ́run. Láàárín èmi àti yín àtọlọ́run. Ẹ jẹ́ ká yọ owó. I'm going to talk dirty. I'm going to talk raw. You're going to permit me. Ẹ má bí kókó lára ọkùnrin. Kí ló mú wa love wọn? How are you? I miss you. Mo mà ti wá yín, mo ti lọ sọ sórí social media pé mò ń wá yín. Kí lẹ sọ? Ẹ mo sọ fún ọ pé mò ń wá yín. Ó yá, where is the anger? So that àwọn ti wá lórí kinní. Wọ́n á join. Thank you. Thank you, thank you. Kò sí nǹkan kan tó ń jẹ́ cover up nínú relationship. Kò sí nǹkan tó ń jẹ́ cover up nínú marriage. Kí ló ń jẹ́ marriage? Kò sí nǹkan kan níbẹ̀. To me, everything in this world is a scam. Marriage is a scam. Everything is a scam. But ìrìn àjò yẹn máa ń dùn tó bá ní ọ̀rẹ́ láti bá rìn. Ṣó wá rí ọ̀rẹ́ yẹn máa gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ, èmi àtọkọ mi close, wọ́n dẹ̀ wà behind camera, so wọ́n ń gbọ́ mi, èmi ò ń ṣàbòsí. Marriage, have it at the back of your mind that ìwọ ní kọ́kọ́ ló wà nínú ọkọ̀ ojú omi yẹn. Two captains lẹ́ní nínú ẹ̀. Ìwọ ló lè o fẹ́ gba north, kí the other captain sọ pé òun fẹ́ gba south. You should be ready for that. Kò tí mò ń wá rè látàárọ̀.
Nǹkan tí mò ń wá rè. Mò ń bọ̀ o. Mo sọ fún yín pé ẹ̀kọ́ wà. Ẹnìkan sọ pé cover up, cover up ń bo. Ẹ mọ nǹkan tó ń jẹ́, ẹ mọ nǹkan tó ń jẹ́ marriage ni. Ẹ mọ nǹkan tó ń jẹ́ marriage níwọ̀nba ìwọ̀nba tí mo wọ̀ lánàá yìí. Marriage ni pé for better for worst. Òun ni pé tó bá yẹ̀ lọ́dọ̀ ọkọ, kíyàwó gbà á, tó bá yẹ̀ lọ́dọ̀ ìyàwó, kí ọkọ náà kó gbà á, tó dẹ̀ máa ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́. Babe, wọ́n ní kí n sọ fún yín pé àwọn love wa, àwọn fans wa. Ẹ má bínú, àwọn tí Instagram ò rí mi wò rárá. Oh God. Ẹ má bínú o, ẹ̀yin tèmi. Ẹ má bínú, ẹ̀yin tèmi, ẹ má bínú. Ah, Ọlọ́run, ó tá ètò ibo ni màá fi sí o? Ìgbà náà ni mo lè fi sí, but everybody á máa gbọ́. So ẹ jẹ́ ká yọ sentiment. Let's be sincere. When we get married or we are in a relationship, what is the best thing ta lè offer? Abid, tẹ bá kọ̀, gbogbo nǹkan tẹ bá ń sọ máa wà ní life o. Kọ́ dẹ̀ má lọ lò ó against ọ̀tá yín ní ilé ẹjọ́ láìsí àlàyé. Thank you, Mr. Adeleke Ishola. Yes, I will tell you the truth, because the truth will set you free. Because a lot of ìyà tó ń jẹ wá ní Nàìjíríà lénìí, nítorí irọ́ ni, nítorí agbọ́rọ̀ ọlọ́rọ̀ sórí ni. Because ẹni tẹ́ ẹ parọ́ mọ́ kò ní ṣàánú mọ́. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ èèyàn tí wọ́n kó àánú ẹ̀ mọ́ lẹ́sẹ̀ ẹ̀. Irú èmi ń ṣe onífàràfòrò ni mí. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ẹ́ńtà mi, mo bẹ̀rẹ̀ sí ní dín fàràfòrò yẹn kù. There are times tẹ́lẹ̀ mi bá wá ẹ̀bùn wá sọ́dọ̀ mi, ó máa wù mí ṣe bọ̀, èmi kan máa ní má dáhùn lára àwọn tó bú ẹ lélẹ̀, má dáhùn, má dáhùn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Bó dẹ̀ yẹn ń ṣẹlẹ̀ sí mi ló ń ṣẹlẹ̀ sẹ́lòmíì, ló ń ṣẹlẹ̀ sẹ́lòmíì, ló ń ṣẹlẹ̀ sẹ́lòmíì. So you need to know the truth so that the truth will set you free. You understand? So a bẹ̀rẹ̀ ní orúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ lẹ́yìn oní Christian. So a bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi ní tàwa mùsùlùmí, kọ́lọ́njẹ́ ká parí ẹ̀ ní alihamdulilayi. Mo máa jẹ́ kẹ́ mọ òtítọ́ ọ̀rọ̀ ọbẹ̀ tí mi ò dẹ̀ ní parọ́, because by next week ó ti di legal issue. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pé daughter mi pé mo wà online sir. Ṣẹ gbọ́ sir? Ẹ bá mi pé daughter mi, máa bá sọ̀rọ̀ tí n bá kò lórí show. Ṣó ti yé nǹkan tí mò ń sọ? Lálàkọ́kọ́, àwọn obìnrin, èmi kọ́ ni mo dá tán, èmi kọ́ ni mo mọ̀ ọ́ ṣe. Gbogbo ìtẹ̀mí náà ṣe frapapa yìí, Ọlọ́run ni, kì í ṣagbára mi. Àmọ́ yẹn tó mọṣẹ́ ṣe jù mí lọ. Some people, they are more beautiful than me. Èmi kẹ̀dẹ̀ ń panlélẹ́gẹ̀ ni mí. I have nothing here, I have nothing here. So gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, Ọlọ́run ni. Excuse me. Mo dẹ̀ ní ẹ̀bùn tí mo fẹ́ fún yín lénìí lórí show, so ẹ stay tuned. Mo mọ Alhaji Lateef Lawal ní years back. Ó ṣe oore tó pọ̀ fún mi. Mo ti sọ sórí Instagram, mo dẹ̀ pé àwọn ẹlẹ́rìí in likes of Ṣèyí Kẹ́hìndé, because nígbà tí Ṣèyí Kẹ́hìndé pé three or five, a jọ attend event wọn ni. Ọlá Mohammed, ó mọ̀ wá papọ̀, because nínú case yẹn, àwọn social media dúró. So gbogbo àwọn social media personalities tó dúró ń gbà yẹn náà mọ Alhaji Lawal pẹ̀lú mi. Now, ẹ jẹ́ ká lọ báyìí. Wọ́n ní Alhaji Lawal fẹ́yàwó márùn, Alhaji Lawal lè fẹ́ 10. Tí ìfẹ́ bá wà ń bẹ̀, a lè pé 50. Àwọn ànábì kan ti ṣe rí, a máa ṣe, àwọn kan tó máa ṣe lẹ́yìn wa. Then mo fẹ́ kẹ́ mọ̀ pé being a legal wife kò ní kó wọ̀jọba ọ̀run. I have that of my mind. Because I am a legal wife does not mean tí n bá ti gbé legal wife yẹn sí di ẹnu ATM, ó máa pọ̀wó fún mi. Kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. So I'm a kind of lady tó yẹ pé understanding mi ó pé pérépéré, and I love my business. Everybody can testify to that. If I had channel my energy on having kids, màá ti bímọ 10, torí mo lọ́rẹ̀ẹ́ tajọ bímọ ń Jos tó bí 14. Daughter mi gbà bíi weeks lọ́wọ́ ọmọ ẹ̀, 14 lòún bí, èmi dẹ̀ ṣì wà lórí ẹyọ kan.
Mo fẹ́ kẹ́ mú bírò yín àti ìwé yín, kẹ́ máa fi òtítọ́ múlẹ̀. Ẹ sà, ẹni mo ní pé newspaper yẹn kán bá mi mú kán jọ. Mo fẹ́ fún yín ní àwọn àṣírí kan. Lálàkọ́kọ́, ẹ wá bá mi yọ. Lálàkọ́kọ́, my own firstborn is 23 years old. My husband first child is 19 years old. Kọ́ ló ń bá wa wo gbogbo wọn. Eléyìí kọ́, eléyìí ni mo fẹ́, eléyìí ni mo fẹ́, eléyìí ni mo fẹ́. Thank you, thank you. Ṣe tí ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? My daughter is 23 years old this year. My husband first child is 19 years old. Ṣe pé bí àwọn obìnrin ṣe lè mú ara kúrò kọ́ lọkùnrin ṣe lè mú ara ró. Alhaji Lateef Lawal, do you know why I'm speaking on his behalf? Because he has no social media handle. Any trolls come on my page. Then ìgbésẹ̀ àtàfẹ́ gbé láti next week lọ. Nígbà tí ìgbésẹ̀ yẹn bá dé level kan, tí ẹ bá mú òótọ́ ọ̀rọ̀, ẹ máa rò pé wọ́n fìyà jẹ àwọn kan ni. Ẹ ní mọ̀ pé èrè iṣẹ́ ọwọ́ wọn náà jẹ. So my followers, Lizzy Warriors, I will explain to you because ẹ̀yin kan wà, ẹ̀rí mi rí, wọ́n ti nà yín bàjẹ́ lórí ọ̀rọ̀ mi. Àmọ́ ẹni tó ti ṣépè fún yín lórí ọ̀rọ̀ mi, àdúrà dẹ̀ ni, torí àṣàsí òkè ran bèbí. So ẹ̀yin ni mo hò lẹ́jọ́, ẹ̀yin Lizzy Warriors, because ẹyọ kan yín ó dájú ọ̀tá 1 million lọ. So I owe you so much. I'm a role model in the society. I'm a role model to my family and the shoulder. Kí ló sọ, Àríkẹ́?
Ẹnìkan ló ń tẹ́ mọ̀ bí tó mọ̀ yìí 10 years ago yẹn àti wọn.
Okay, ẹnìkan sọ bẹ́ẹ̀ pé àwọn ọmọ èmi àti wọn 10 years ago. Okay, the name of my father shoulder. Gone are the days tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, wọ́n á ní kó gbójú, o lè gbójú, o lè jẹ lọ. Tí èèyàn bá purọ́ mọ́ ẹ lórí social media ní ayé ìsìn, tó o bá gbójú, tí ẹ bá ẹ. Ẹgbọ́n mi kan tí mo sọ fún yín, reason ni pé tẹ bá gbọ́, tẹ bá rántí dáadáa, few months ago kí coronavirus tó ṣẹlẹ̀, Trump dìídì sọ ni pé submit your social media handle tó ti lò 5 years ago. So nǹkan tó bá kà nípa ẹ ló máa determine life ẹ, ọmọ àtọmọ tó ti bí àti tó máa bí. Remember, I am a brand. I have nothing to be scared of. But do you know what I'm scared of? I'm scared of àwọn ọmọ ọkọ mi tí mo ṣe adopt, tó jẹ́ pé tí n bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ pé bóyá mo fẹ́ gbé wọn travel àbí a fẹ́ ṣe nǹkan kan, wọ́n á ní ká lọ máa wá àwọn ìyá wọn wá, pé márùn-ún ni àwọn ìyá wọn. Ibi tí point tí mo ti fẹ́ jáde nìyẹn. Ìtú ẹ̀dẹ̀ la ṣe ń gbé legal kí lorúkọ ẹ̀ jáde lórí ọ̀rọ̀ yìí. Number one, mo ní màmá méjì. Ọkọ mi fẹ́ èèyàn kan nígbà tí wọ́n wà ní díẹ̀, wọ́n dẹ̀ fẹ́ ẹnì kejì tí wọ́n jọ ń gbélé. Bóyá wọ́n wá fẹ́ ẹni àkọ́kọ́, mi ìwábí láti rò yẹn bọ̀, máa sọ bí òótọ́ ọ̀rọ̀ ṣe jẹ́ sí yín. Ṣé rí ẹnì kejì yẹn, òun lè mímọ̀. Ẹnì kejì yẹn, a close, a sì jọ sọ̀rọ̀ àti gbogbo àwọn ọmọ. Ìgbà tí mo ṣe kò fo Tinubu, gbogbo àwọn ọmọ tẹ máa ní ti máa ń kó kiri yẹn, ọmọ ọkọ mi yìí wà ń bẹ̀ tí máa ń mú kiri, torí pé ọkọ mi ṣe mí lóore, tí máa ń rò wípé kí ni mo lè fi san oore yìí fún. So I always want to kí nǹkan ṣáà san oore fún. Mo máa ń kó àwọn ọmọ wọn kiri. Ìkan wà níjọ́ kan tí wọ́n ṣe kó mọ̀ kan, ìyẹn máa pé 12 years or 11 this year. Ní ọjọ́ kó mọ, mo jókòó. Second wife wọn yẹn, àwọn ganan bá mi tún aṣọ mi ṣe. Mo dẹ̀ ti sùn sọ́dọ̀ wọn rí. Mi mọ̀ nǹkan tí mo gbé fún ẹni yẹn, ó love mi. Èmi ò wá ní pè wọ́n ní ìyálé, mo máa ń pè wọ́n ní ìyá mi, ẹ mọ́mí àgbà àti mọ́mí kékeré, nítorí pé ẹni tó bí èèyàn ń gbà mí kan ló máa ń jẹ́ ìyá èèyàn. Then tẹ́ bá wò mí dáadáa, ìyá ẹlòmíì sọ pé bóyá mo ti wed. No, first wedding tí mo fẹ́ ṣe rè láyé mi tó jẹ́ legal marriage. Ọkọ mi náà, first marriage tó fẹ́ ṣe ní ìgbésí ayé ẹ̀rí tó jẹ́ court wedding. Àwa méjèèjì, first marriage tájọ fẹ́ ṣe rè. Ṣe rí lẹ́yìn àwọn mọ́mì mi méjèèjì yẹn, lẹ́nìí mo wá jẹ́ legal wife. Being a legal wife is to correct and regulate some things, not to snatch baby tiwọn. Baby tiwọn ni. Ṣe rí àwọn ìyáálé tèmi méjèèjì, ọkọ tèmi ọmọ tiwọn ni, ọkọ mi bàbá tèmi ni.
Ṣó ti yẹn? Ọkọ tèmi, ọkọ tí mo fẹ́ lè ní bàbá mi ni, torí ó play a role bàbá fún mi. Lẹ́yìn àwọn méjì yẹn, mi ò mọ ẹnì kankan mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ arábìnrin kan jẹ jáde. Ọ̀rọ̀ arábìnrin yìí ló sọ ọkọ mi di ẹni tí ó wá ń dágbé. Ẹ jọ, fún wọn tí ò bá gbọ́ òyìnbó dáadáa, ẹ tí ò bá gbọ́ Yorùbá, ẹ bá ń túmọ̀ ẹ̀ fún wọn. Adegunwa Kenny, stop it. Don't be telling me I owe nobody. It's not your explanation. Torí ẹ̀wà náà tó ń pariwo níyàwó márùn kiri. It is not your explanation. It is my explanation. If you are saying bad thing, ṣé ẹ mọ iye ìyà tó máa jẹyàn kókò máa parọ́ kiri? Ṣé o mọ iye ọ̀nà tó máa dí fún ẹ? I'm helping you if you don't know. If I silent on it, wọn ò ní fún mi lówó. If I speak to you, wọn ò ní fún mi lówó. But I have to remove you from that àjàgà tó máa mú ẹ máa gbàdúrà tàdúrà òdẹ nígbà, and that is why I'm saying this. So this third woman in question, ó lọ sílé níbi tí daddy àti mummy number two jọ ń gbé. Ó lọ bully mummy number two. Daddy ò dẹ̀ sí nílé. Ńgbà tí daddy padà sílé, mummy number two bínú. Èmi náà lè bínú, èmi gan máa bínú ju bí mummy number two ṣe bínú lọ, èyí tó fa okùnfà tí ó wá padà jẹ́ pé bàbá wa ń padà dágbé, but tí wọ́n ń ṣe wọ̀nba. Ṣó ti yé yín? Now, àǹtí tó lọlé tó lọ bully ẹ bàbá, wọ́n ní pé àwọn ní oyún. Bàbá òde nǹkan mọ́, èmi náà ń kọ́ ọmọ. Tẹ́ bá rí inú àwọn document mi, ọmọ 40 mo ní, ọmọ 40 òun lèmi ní. Mo ní ọmọ, mo like ọmọ gan. Ìwọ tó o bá bímọ, tó o bá mọ̀ pé gbé wá, màá tọ́. Mo love èmi nìkan ìyá mi àti bàbá mi bí. So àǹtí yẹn sọ pé àwọn ní oyún. Bàbá òpókè, ẹ jẹ́ kí n set wọ̀ síbi. Ṣùgbọ́n àǹtí yìí, wọ́n ti ní ọmọ kan sí méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó pàdé bàbá, èyí tí bàbá ń, oh God, oh God, oh God, Àríkẹ́, èyí tí bàbá ń take care, ṣó ti yẹn, gẹ́gẹ́ bí ọmọ wọn, because ńgbà tí daughter mi fẹ́ fi gift ránṣẹ́, ó sọ gbọ́dọ̀ kan, ó ní I could remember it was the first person táwọn tóun meet, pé òun meet wọn, pé ìgbà tóun lọ school náà, àwọn kọ́kọ́ san school fees òun. So bàbá jẹ́ bàbá gbogbo ayé tó máa ń fẹ́ràn everybody. Kíní ń pè mí o, mi mọ̀ nǹkan tí wọ́n fẹ́ sọ. So tó bá ní nọ́mbà wọn, bá mi pè wọ́n. Ṣó ti yé yín? Ẹ̀rí pẹ́ tí ń gbé gbági. So but as at àárọ̀ yìí, àwọn ìyá mi méjì tí mo mọ̀ yẹn ni a sì mọ̀. Ẹ̀yin èèyàn dẹ̀ sọ pé ìyàwó márùn-ún. Lálákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n fi àwòrán yìí hàn yín. Wọ́n ní wádìí ohun gbogbo dájúdájú, kò di èyí tó ń ṣe òdodo mú. Ẹ ó dọ̀nà, mo fẹ́ fi pépà kan hàn yín. Ṣé wọn ti yọ pépà yìí gan lọ fún lọ́ọ̀yà báyìí? Ókè, òun lélẹ̀. Mo sọ fún pé mi ti gíràn káfí dídá mi wò ó, kẹ́kọ̀ọ́ scandal ń pa mi kò wò ó. Mo fi ń ta sóyòyò, but nítorí àwọn ọmọ kéékèèké tí kò kí ń ṣe ọmọ ọkọ mi tí wọ́n kó ọmọ tèmi ní, èmi ní ọmọ kan, ọkọ mi ní ọmọ márùn. Lẹ́yìn márùn yẹn, kò sọmọ mọ́. Tá bá wá rí èèyàn kan, nǹkan méjìlá ń wá báyìí. Ọkọ mi bí, à ń wá ọmọ mẹ́ta, a dẹ̀ ń wá ìyàwó mẹ́ta sí, àbí? Yes, à ń wá ọmọ mẹ́ta, a dẹ̀ ń wá ìyàwó mẹ́ta. Tẹ́ bá bá wa rí wọn, a máa fún yín ní nọ́mbà lọ́ọ̀yà tí wọ́n máa pè between now and Tuesday. Wọ́n máa pick form DNA lọ́dọ̀ lọ́ọ̀yà yẹn. Ṣó ti yé yín? Ok, ẹ wo sóyòyò rèé, sóyòyò lélẹ̀, sóyòyò, sóyòyò. Hey, ó ga ọ. Sóyòyò fọkómọ́. A dẹ̀ láwọn genuine document ilẹ̀ ń bì báyìí. Mo fẹ́ fi nǹkan kan hàn yín bá mi ìrò bóyá ẹ lè rí. Tẹ́ bá rí i pé bóyá ń pariwo àwọn ìyàwó márùn márùn yẹn, èèyàn méjì péré náà ń dárúkọ. Tán bá kọ sórí yẹn débi kan, wá tí wọ́n sọ pé àti àwọn èèyàn kan.
Then mo fẹ́ fi fọ́tò àǹtí kan hàn yín. Àǹtí náà dáná o. Where is that aunty? Oh God, ìsínú pépà yìí. Ẹni yẹn ni wọ́n ń pè ní Kenny Lawal tí wọ́n fi ṣèyàwó kẹta. Kenny Lawal is not my Kenny Lawal is my husband. Àbá mo ṣe lè pé o. Her real name is Mariam. Aunty Mariam. Her name is not Kenny. Concocted story ni. Her real name is not Kenny. Her real name is Mariam. Àǹtí yẹn jẹ́ ọmọ ẹ̀gbọ́n ọkọ mi, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀gbọ́n obìnrin ló wà lókè tí ọkọ mi tẹ̀lé direct. Second born wọn ni àǹtí tó ń pè ní Kenny Lawal yẹn, kì í ṣe ìyàwó. Kì í ṣe ìyàwó wọn. Gbogbo àwọn nǹkan tán kọ, ó ṣe gbá ó ṣàwò. Èmi ò ń ṣabárámúre jẹ. Téèyàn bá ra common nǹkan ₦50 fún mi, mo máa appreciate ẹ̀. Ṣùgbọ́n èyí tí gbogbo wọn fi ṣe gbogbo nǹkan tán ṣe yẹn, ó normal. Tí ọkọ mi bá máa sọ̀rọ̀, ọkọ rẹ́rìn, ó lóun ò rírí kéèyàn sùn kó jí kó dẹ̀ di star. Then à ń pepper wọn lórí internet. Mo máa pepper gan-an. Ṣẹ́rí kéèyàn máa pepper, ẹ̀ṣẹ̀ ni, mo mọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ṣẹ̀ tí n bá dá lórí pepper, tí n bá fọkọ mi pepper, orí ẹni tó leak fọ́tò wedding wa ló máa lọ. Mò ń ṣe wedding mi láti please ara mi. Mi ò fẹ́ gbé ayọ̀ ti tèmi láti rọ̀bẹ̀ sí ojú anybody. But ńgbà tó ti wá di kán leak picture, kí n kú fún wọn lóríjìnà clearer picture. Mo dẹ̀ bẹ̀rẹ̀ síá mi, mo bẹ̀rẹ̀ pepper mi. Ẹ fún mi zobo àti popcorn, ẹnu gbẹ. Ẹnu ṣẹ́ni fún mi zobo. Ṣé rí tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ yìí ń sìn, everybody in the whole world believe pé ìyàwó márùn ló ní. Ìyàwó márùn kọ́ ló ní. Kò dẹ̀ ṣe ìgbéyàwó. Ṣé máa ń sọ pé ìyàwó márùn yà ó dàbí pé ó ti gbé obìnrin bíi five lọ sí altar rí? No. Ọkọ mi ní ìyá méjì tó ń jẹ́ ìyá tèmi náà, torí mo gbọ́dọ̀ gbà wọ́n bí ìyá mi, torí mo fẹ́ bímọ kí n dẹ̀ jèrè ọmọ yìí tí mo dẹ̀ ti bí sílẹ̀, mo fẹ́ jèrè ẹ̀. Obìnrin tó bá dẹ̀ fẹ́ jèrè ọmọ, ọmọ tó o bá bá lọ́wọ́ ọkọ ẹ, o gbọ́dọ̀ kó wọn pọ̀, torí àmọ́ ọmọ tó máa ṣoríire. Àwọn tí mo wá pè ní ìyá mi yìí, tó jẹ́ pé àwọn ni wọ́n bímọ fún ọkọ mi, mi ò ní pè wọ́n ní baby mama, mi ò ní pè wọ́n ní ìyàwó. Èmi máa refer sí wọn as my mommy, mommy one, mommy two. Ìdí ni wípé Nigeria of today, at my age, tí n bá lọ mú ọmọ kékeré wá, ẹ ní mo fẹ́ lò ó ni. Ṣó dáa kí n fọ́kọ kán wá gbé placard lé lọ́wọ́ ní ọjọ́ kejì kán ní yahoo ni? Then the kind of business tí mò ń ṣe, ó jẹ́ business tó jẹ́ pé gbogbo nǹkan tí mo wá ní ayé mi, ìfọ̀kànbalẹ̀ ni. Ìgbà mélòó la fẹ́ fi dó òkó? Ẹ má bínú, máa sọ̀rọ̀ rọ̀. Ìgbà mélòó la fẹ́ fi dó? Kò sí nǹkan kan nu kó wà láì tó bá ní bills tó fẹ́ san. Irú àwọn àti wàyí pa lóbò gan táwọn fẹ́ fi tọ̀lá máa ń rántí. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ rọ̀, ó ti sùn. Kí ni tó wà nílẹ̀ yìí tó pín? Ẹ gbàgbé pé mo jẹ́ legal wife because I love my husband so dear. Tí èèyàn bá ṣe mistake fún, téèyàn bá ṣe mistake lóyún fún ọkọ mi lọ́la, èmi Alákànkẹ́ àgbà, because I did not marry his dick. I married him and I love him because ó ti dúró fún mi rí. So abímọ o, ó fẹ́ yàwó o, mùsùlùmí ni, is not a case. Anabi Muhammad sallallahu alaihi wasallam, wọ́n fẹ́ Mariam, wọ́n fẹ́ ilé, wọ́n fẹ́ tọ̀, wọ́n fẹ́ Aisha. Aisha is the most beautiful girl. Ìyàwó ànábì o, 100 ni. Ọkọ mi mùsùlùmí ni. Bá a ṣe ń ṣègbéyàwó, bá a ṣe ń nawọ́ sókè òrùka yẹn, gbogbo yẹn formality ni. Mo ti ní lọ́kàn pé ó lè gbọ́mọdé lọ́la. Eré tèmi máa máa sá ni bí àwọn ọmọ mi àti àwọn ọmọ mọ́mì mi méjèèjì àti àwọn ọmọ ọkọ mi míì tí wọ́n ṣe ní wojú ara wọn jẹun, nítorí àjọjọ òkè ń dùn tẹ́nìkan ò bá ní. Gbogbo wọn gbọ́dọ̀ ṣorí Tá a bá tó ọmọ tó bá bìlì pé èmi lọ́wọ́ mi wà òkè, èmi ni mo lówó jù, àwọn ọmọ tèmi ló gbọ́dọ̀ ṣoríire jà ọmọ ìyálé lọ àbáwọn ọmọ ìyàwó lọ. Àwọn tẹ́ ẹ̀ jẹ́ kó ṣoríire yẹn ló máa padà di èṣù sọ̀rọ̀ àwọn tẹ́ ẹ̀ jẹ́ kó ṣoríire. Okay, you don't know meaning of legal wife. Legal wife is ìyàwó lórúkà. Òun ló ní right sí ọkọ. Òun ló lè gba ẹni obìnrin wọlé. Ẹni gbogbo àyè àti òkú ọkùnrin yẹn tìyàwó yẹn ni. Gbogbo àyè àti òkú obìnrin yẹn ti ọkọ yẹn ni. But I am telling you here today, this afternoon, that I am officially legally married to my husband. But traditionally, mo ní ìyàwó, mo ní màmá, mo ní mi níyàwó kékeré. Mo ní àwọn ìyá méjì níwájú. Àwọn ìyá méjì, àwọn ni ìyá ọkọ mi tí mi ò ready láti wá máa bá wọn sọ pé ìyàwó lórúkà ni mí. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ rírú ẹ̀. Ẹ gbọ́ mi, wọ́n ní ohun tó bá tọ́ sí Késárì, ẹ fún Késárì. Àwọn tí èèyàn bá ní iwájú tó jẹ́ méjì, my duty as a legal wife, tí ọkọ ẹ tó bá ní ìyàwó tẹ́lẹ̀ kó tó fẹ́ ẹ, tí àwọn ìyàwó yẹn bá ready àti, someone said stop encouraging that. I'm a Muslim, please. I'm not talking to Christians, please. I'm a Muslim. We have a lot of women today tó ti kú nítorí pé wọn ò expect ẹ̀ pò ń bọ̀, tó bá dé ó máa shock wọn. So it's better we prepare ourselves as a Muslim woman. You don't want to listen, go, leave my page. I'm telling you, as ìyàwó, as a legal wife, to me, it is my, to me, èmi sọ ni o, it is my duty to represent interest of any ẹni tó bá bímọ fọ́kọ mi àti àwọn màmá mi láti regulate àwọn nǹkan kan. I mean, èyí tó bá ready àti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú mi, but èyí tó bá lóun ò bá mi ṣe, I have to stand on my own. But nínú kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn, màmá sọ, Ọlọ́run orínú mi o, orínú mi o, fìwà mi dá mi lẹ́jọ́ o. A legal wife can never be challenged. Mi mọ bí tẹ́ ti kàwé ti yín. A legal wife ta take oath, ta gba certificate, bò yẹn kọ́ la wá sọ níbí. Certificate yẹn, àmọ́ ìtàn fi ń jàkàrà ẹgbẹ́ yẹn. Ẹni tó wà láyé ló ń pariwo legal wife kiri, kọ́ ló ń fún gbogbo alẹ́ mi gígùn. Àmọ́ legal wife tó ti kú dànù lẹ́yìn ẹgbàgbé legal wife wèrè. Èmi ò bá ń ṣe legal wife kankan. Legal wife by, of course, kọ́ mọ̀ pé mo mọ̀ nǹkan tí mo ń ṣe. But to my àwọn ìyá mi méjèèjì tí mo bá ń bẹ̀ yẹn, I'm sorry, I'm not going to prove any legal wife to them. Àwọn méjì ni. Ẹ má gbàgbé pé ìyàwó márùn náà pé àwọn ìyàwó mẹ́ta tó kù tá à ń wá yìí. Mo máa pe nọ́mbà lọ́ọ̀yà kan. Àríkẹ́, ẹ bá mi pe nọ́mbà lọ́ọ̀yà yẹn kan fún mi ní nọ́mbà wọn. Mo fẹ́ pe nọ́mbà kan fún yín nísìn torí mo ní gift kan kékeré tí mo fẹ́ fún yín pápápá. Ẹ sáré bá mi pe lọ́ọ̀yà yẹn, kẹ́ gbé fóònù ẹ̀ fún mi. Mo máa fi nọ́mbà lọ́ọ̀yà kan sílẹ̀, ẹ bá mi pe lọ́ọ̀yà yẹn. À ń wá àwọn ìyàwó mẹ́ta tó kù. Ìwọ ìyàwó tó bá mọ̀ pé tòótọ́ ló bímọ fọ́kọ mi, ọmọ tẹ́ẹ̀dẹ̀ gbé sórí íńtánẹ́ẹ̀tì la máa ṣe DNA fún. Ọmọ tí ò sórí íńtánẹ́ẹ̀tì, mi ò ní ṣe DNA fún. Ẹni tó dẹ̀ gbé ọmọ sórí íńtánẹ́ẹ̀tì tó mọ̀ nínú ọkàn ẹ pé ọmọ yóò ń ṣe ọmọ Alhaji Abdulateef Lawal, tó dẹ̀ gbé síbẹ̀ láti yẹ̀yẹ́ ẹ̀, tí ò bá submit àwọn ọmọ ẹ fún DNA. Mò ń bọ̀. Tálẹ́ nìyẹn?
Hello, ma.
Ok, mò ń bọ̀, mò ń bọ̀. Dílọ, ẹ hold on, sir. Ẹ hold on, sir. Dílọ, ẹ hold on, sir.
Okay. Yeah.
Mi ò rí o. O ṣe wọlé through mi? Ṣé through mi ló fi wọlé?
Kò lọ tú.
Ẹ mọ̀nchẹ̀.
Mo ti mọ̀ jù.
Wọlé through mi kò mọ̀nchẹ̀. Ok, dílọ.
Yes, ma.
Yes sir, a ní di nọ́mbà tí ẹ ní pé àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta tó kù wọ́n lè pè within now and between now and Tuesday, so kán lè pick DNA form. So I need number yẹn wà online, sir.
Okay. 080.
Yes sir, 080.
Yeah. 33.
33.
83.
83.
21.
21.
51.
51. Okay, Ẹ jọ sà, 080, ẹ bá mi pín ẹ̀yìn èèyàn, 08033832151. Ìwọ tí o bá jẹ́ ìyàwó Alhaji Abdulateef Lawal, daddy, ohun yín wọlé sà. Kọ́dì lọ. Ṣàwárí ìmọ̀ràn mi, lọ́yà, àwọn a rí àwọn ọmọ kọ̀ọ̀kan lórí íńtánẹ́ẹ̀tì àti àwọn kan tí wọn kì í ṣe ìyàwó wọn, tí wọ́n dẹ̀ kó fún wọn pé ìyàwó wọn ni. Ṣóye yín dóò wá máa ṣe yẹn off social media, so we will send letter. Ẹ ṣe tẹ́mì, nọ́mbà yẹn rèé, nọ́mbà lọ́ọ̀yà yẹn rèé. Ẹ jọ̀ọ́, ẹ ń wá ìyàwó mẹ́ta, à ń wá ìyàwó daddy wa Alhaji Abdulateef, à ń wá ìyàwó wọn mẹ́ta, a dẹ̀ ń wá ọmọ mẹ́ta sí i. A dẹ̀ rí àwọn ọmọ kan lórí íńtánẹ̀tì tí kò ń ṣe ọmọ wọn tí ẹ dẹ̀ ẹ gbọ́dọ̀ provide àwọn ọmọ tẹ́ kó sí íńtánẹ̀tì yẹn o. Kì í ṣe àwọn ọmọ mi márùn-ún ni mò ń sọ o. Àwọn ọmọ tẹ́ kó sí íńtánẹ̀tì yẹn, a gbọ́dọ̀ rí wọn, yóò wọ́n gbọ́dọ̀ rí pé àà DNA lélẹ́yìí. Mo dẹ̀ fi ń dá gbogbo ọmọ Nàìjíríà lójú pé a ní pé tí ọmọ ọkọ mi bá ní ọmọ 10,000, a máa take care wọn tí nǹkan kò ní ṣẹlẹ̀, tí gbogbo wa ta dẹ̀ máa wà ní in one love, one accord. So dílọ, please, ẹ bá wa attend sí wọn. Ìyàwó mẹ́ta là ń wá between now and Tuesday. Kò sí àbárí àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yẹn between now and àwọn kan máa kó sí problem, àwọn tó ní address wọ́n máa kó sí problem. So ìtorí ẹ̀ làwọn ìyàwó márààrún yẹn ṣe gbọ́dọ̀ jáde pẹ̀lú ọmọ, pẹ̀lú wedding certificate wọn. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ jáde. So dílọ, ẹ ṣé gan sà. Tí àbí iṣẹ́ ní nǹkan tó fẹ́ bá a sọ, one or two things.
Yes, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó lè bẹ ẹni lórúkọ jẹ́ ni.
Bọ́ẹ̀ sà, kò tí ẹsẹ̀ tó lè bàyàn lórúkọ jẹ́ sà, kọ́lọ́ má bà wá lórúkọ jẹ́.
Àmì.
Òkìkí kókìkí ni. Èmi ò kàn wo, èmi kàn máa ń wò pé Nàìjíríà, àdúrà wa ò tí ì gbà tó irú ká tó wá máa fi rọ́kun ẹlòmíì olórí ẹlẹ́ni tó ń parọ́ mọ́tò mọ̀, ìwọ náà dẹ̀ ń bá wọn discuss ẹ̀.
Ṣetán láti make sure pé a máa gbé ìgbésẹ̀ kan, ẹni ìgbésẹ̀ tó bá wà ní.
Ẹ sà, ẹ jẹ́ ká ṣé bá a ti mọ ibi tá à ń lọ sà? A ti mọ ibi tá à ń lọ. Ẹ má jẹ́ kí kinní ṣe yé yín. So ẹ ṣé gan sà, God bless you sir. Dílọ, God bless you sir. Yes sir. So a dúpẹ́ pé gbogbo àwọn olólùfẹ́ mi lórí case yìí, a ní over 50 lawyers tí wọ́n jẹ́ olólùfẹ́ mi, tó jẹ́ pé bí wọ́n ṣe ń gbọ́ case ká ṣé pé sá. Ok sá, ẹ má bínú sá, ẹ má bínú. Ah, ṣé pé arákùnrin yóò tiẹ̀ ṣègbéyàwó rí láyé ẹ̀ tán dẹ̀ sọ pé ìyàwó márùn-ún ni. So ìyẹn lọ, èèyàn kan kò lè bẹ́ anybody kan lórúkọ jẹ́. No, ẹ wo irú èmi ń sìn bẹ́ẹ̀ bá bà mí lórúkọ jẹ́, èmi ò rí customer mi dògo, òun ló mọ ohun tó rí. Ní pápápá, ẹ jẹ́ kí n fún yín ní ẹ̀bùn tí mo mú wá. Tó bá yẹ pé mùsùlùmí ni ẹ, tẹ́wọ́ àdúrà. Tó bá jẹ́ pé kìrìsìtẹ́nì ni yín, ẹ̀yin náà ẹ tẹ́wọ́ àdúrà. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ kí mi, congratulations, congratulations ò ní kúrò nínú ìdílé yín títí láéláé. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ rí ire pẹ̀lú mi, tẹ́ ẹ dẹ̀ bá mi yọ̀ pẹ̀lú ire, mo ní ire ò ní tán lọ́dẹ̀dẹ̀ yín. Mo gbà á ládùúrà ni, mo bí Ọlọ́run, nítorí pé ẹsẹ̀ ewúrẹ́ báyìí ló fi ń rìn lọ síbi tán ti máa pa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí mi ò mọ̀ yín rí, mi ò ra dátà fún yín rí, ẹ̀ẹ́dẹ̀ máa gbèjà mi bíi ká ní pé inú kan náà láti jọ jáde. Ẹ ní fẹsẹ̀ ara yín rìn lọ síbi tán ti máa pa yín. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, irú ọ̀gbìn kan ò kí ń wà kó má nílé lórí. Kò sí olólùfẹ́ mi kan tí Ọlọ́run ò ní fún ní ilé títì ẹ̀, ilé àfojúrí ni, àbí ilé ọkọ, tàbí ilé ọmọ, tàbí ilé kóhùn, ilé tẹ̀ ń gbàdúrà fún, Ọlọ́run á fún yín ní ilé. Irun ìjàpá kan ò ní wà Nílé ló aláṣẹ, mo dẹ̀ ń gbà aládùúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ lórí. Nǹkan kan ló wà tí ò léyìn tó máa ń jẹ̀yàn, ìyà ni. Ìyà ò ní jẹ èmi àti yín. Tó máa ń tàyàn tí ò dẹ̀ mú abẹ́rẹ́ dání, òṣì ni. Òṣì ò ní ta èmi àti yín. Nǹkan ẹyọ kan ṣoṣo ló wà ló máa mú èèyàn á jẹ tán báyìí bí àpò rice. Ṣé yìí rí ẹ̀dá ti rí tó jẹ́ dé ìdajì tó wá sọ dànù? Kò sí. Tí ìyà bá ń jẹ èèyàn, ó máa ń jẹ èèyàn lájẹtán ni. Ìyà ò ní jẹ èmi àti yín. Ìyà kéré ni o, ó tóbi ni o, ìyà kéré ni o, ó tóbi ni o, ìyà ò ní jẹ èmi àti yín. Mo mọ̀ ọ́ lóore o. I wish to see you guys. I wish to see you guys. You've been my strength. You've been my love. You've been everything to me. Ní gbogbo ìgbà tí ẹ bá wá ń wá ìrànlọ́wọ́, ọ̀run ò ní sùn nítorí ọ̀rọ̀ yín. Ní gbogbo ìgbà tẹ́ bá ń wá aláàánú, aláàánú á dẹ̀ máa dìde fún gbogbo yín, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. I appreciate you guys. I love you. Nígbà tí Gistlover gbé jáde ní last year pé àǹtí kan fẹ́ sílé, àǹtí L, ìkànnì òun ò pray kó jẹ́ Lizzy Anjorin, ṣùgbọ́n Ọlọ́run wá ṣe, ó wá padà jẹ́ Lizzy Anjorin. Nígbà tó tún náà fẹ́ ṣe ìyàwó, kò sí ẹ̀dá tó dárúkọ mi níbẹ̀ àfi bí èèyàn mélòó mẹ́ta. Èmi ló tún wá tọ́ sí. Ìyẹn túmọ̀ sí pé a máa pa ẹ̀gàn ìwọ Elizabeth Ìbùkún Olúwa Aishat, ṣùgbọ́n èmi yóò máa sọ ẹ̀gàn ẹ̀ dòpin. Mo pa láṣẹ pé gbogbo ẹ̀gàn yín, Ọlọ́run á sọ dòpin, nítorí wípé ọjọ́ tí wọ́n ti ṣí Káàbà, wọn ò tí rí o. Even corona, wọ́n sì fìyàn síbẹ̀ kan máa ṣọ. Owó ò ní tán lọ́wọ́ yín, iyì ò ní tán lára yín, ẹ ní gbọ́mọ sí, ayé yín ò ní bàjẹ́, wọn ò ní bà tiyín jẹ́, ikú ò ní wọlé tọ̀ yín, àrùn ò ní filé yín ṣebùgbé. Ẹ̀mí gígùn, àlàáfíà ni mo tọrọ fún èmi àti yín àti àwọn ọmọ wa àti gbogbo àwọn olólùfẹ́ wa. Lọ́la láìlà, lọ́la bisimilaì, lọ́la fatia. Bisimilaì ramon rahim, alhamdulilayi rabbil alamin, arahman rahim, maliki yaumidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, àmín. Ẹ máa gbọ́ La Favour rèé, ẹ má tí ì lọ jìnnà, òun rèé, tọkùnrin rèé. La Favour, ní gbogbo ibi tí ẹ bá ń lọ, ọ̀nà máa ń ṣe kí ni, ó máa ń là, torí ọ̀nà kì í ṣe kí ni, ọ̀nà ò ní dímọ́ abẹ́rẹ́ èmi àti yín. Ẹ wọlé yìí, fresh tomato wash lélẹ̀, ilé àfi ń fọ ojúkójú lè neat. Ẹ mọ̀ pé máa ń stress ara mi gan, máa ń ṣiṣẹ́ gan. Sóyòyò lélẹ̀, sóyòyò òun lélẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀. Body scrub tí irun lélẹ̀, àwọn tó ní coloured hair títí wọn rèé. Ẹ̀yin tẹ́ bá ní coloured hair, ẹ dẹ̀ gbọ́dọ̀ máa take ẹrun yín. Ẹ̀yin tẹ́ ní black hair, tẹ́ fẹ́ kí irun yín dúdú, bóyá ti ń yọ ewu, ṣé irin ó dáa kéèyàn máa lo kí irun kó dúdú ọ̀ tó bá yẹ pé colour náà lẹ fẹ́ bọ̀, kí irun èèyàn kó má wà scanty. Hair milk lélẹ̀, tí irun yín bá stubborn bíi màálù olójú kan, eléyìí ni. Then document ilẹ̀ yẹn dàrí kẹ́, mo tún ti ní another ilẹ̀ míì lọ́wọ́ láti iléeṣẹ́ wa. Then lest I forget, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín. Gẹ́gẹ́ bí pandemic tó ṣẹlẹ̀ yìí, à ń wò ó, a ti bẹ̀rẹ̀ business kan lábẹ́lẹ̀. Iléeṣẹ́ wa yẹn ni à ń ṣé kí n sọ fún yín? Màá sọ fún yín later. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá nídìí owó, tí ẹ bá fẹ́ yáwó, tí ẹ dẹ̀ fẹ́ interest lórí ẹ̀, ẹ kàn sí wa. Ẹ fẹ́ yáwó, ẹ dẹ̀ ṣe mọ̀ pé mùsùlùmí ni wá, a gbọ́dọ̀ gba interest lórí owó tá a bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹ máa san ìjọ tí ẹ máa dá padà, ẹ máa san ìjọ tí ẹ máa dá padà. Tẹ bá fẹ́ fi ṣe business, àbẹ́fẹ́ sáré fi ṣe nǹkan, ṣòye yín, ẹ kàn sí iléeṣẹ́ wa lórí the same phone number. Ṣòye yín, ẹ kàn sí iléeṣẹ́ wa tí a máa yá yín interest rárá, torí pé nǹkan àwọn kọ̀ọ̀kan wà tí mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe. Mùsùlùmí ò gbọ́dọ̀ ṣòwò èlé, mùsùlùmí ò dẹ̀ gbọ́dọ̀ Ta tẹ́tẹ́. So ẹ má gbàgbé sóyòyò, ẹ má gbàgbé ilẹ̀ àríkẹ́ mo ní kó fún mi document, má ṣe báyìí, kò dáa. So ẹ má gbàgbé sóyòyò, irun mi jọ̀lọ̀, body oil ṣẹ́rí kínní, ó máa ń da gan. Gbogbo stress tí mo fúnra mi lórí à ń sáré ṣe preparation àwọn oníyàwó.
Àwọn èèyàn béèrè pé àmọ́ èso yòó ẹni kan pè.
Ok, àwọn tó ń bèrè pé èlò ní sóyòyò, ẹjọ́ ẹ pè. Ọpẹ́lọpẹ́ kínní yìí, ẹbí lọ́wọ́ gbogbo tó ń lo cream mi kí bá tì ní. Body scrub díẹ̀ wá ń bì báyìí. Body scrub wàdà, oyin la fi ṣe, oyin ilẹ̀ Saudi, nítorí pé Saudi wọ́n ní oyin tó jẹ́ original. Ṣé ti rí? Ẹ ti rí. So ẹ wo document ìwé ilẹ̀ kan rèé, ó wà fún títà. Ẹ ti rí document ìwé ilẹ̀ yìí, ó jẹ́ ní ìhùn. Mo sọ fún yín pé eléyìí ò ń ṣe pé ọmọ onílẹ̀. Tí ẹ bá ti ń ralẹ̀ ní ọwọ́ wa, a ti sanwó ọmọ onílẹ̀, a ti san foundation, a ti san gbẹ̀. Àwọn ilẹ̀ ìkéde ní ibi tí ó wà well secured la ní àwọn ilẹ̀ yìí sí. Then aṣọ, ẹ mọ̀ pé mò ń ránṣọ lálọ́kọ̀ òjọ̀kan. A gbé àwọn style wá síta mọ́ dàbí alára nítorí àwọn tó máa ń copy ẹ. Aṣọ ọdún, ẹ lè wá rà á ní ọ̀dọ̀ wa, ẹ lè béèrè. Then àwọn ẹ̀ṣọ́ lọ́lọ́kan òjọ̀kan, àwọn ẹ̀ṣọ́ tó jẹ́ pé kò pé méjì, tó jẹ́ pé one in town ni. Then another document rèé tó jẹ́ ìwé ilẹ̀. Ẹ wò ó, ṣó ti yé yín? Ẹ má wò pé coronavirus máa pa wá. Coronavirus kò lè pa wá o, èmi àti yín ò ní kú. So it's good to ṣe kí ni láti invest dáadáa. So anta gold, àwọn document rèé lọ́lọ́kan òjọ̀kan. Ṣètì ilẹ̀ yìí, ilẹ̀ wa ni, ilẹ̀ wa ni. Bẹ́ẹ̀ ni, àwa la ní, àwa gangan. Ṣe pé ìyàwó lórúkà àbí kí wọ́n ń pè married woman, àbí kí wọ́n máa ń pè ẹni tó bá ṣèṣe ìyàwó kò gbọ́dọ̀ máa sọ pé èmi ni mo ní nǹkan mi. Ọkọ mi náà gbọ́dọ̀ sọ pé àwọn làwọn ní nǹkan wa mọ́. Àwa tá a ní company wa pọ̀ gan. Ẹ gbọ́ ọmọ tí mo láà ní ni. So mo lérò pé gbogbo yín ẹ ti rí àṣírí àwọn nǹkan tá à ń sọ. À ń wá àwọn ìyàwó wa mẹ́ta. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ọmọ wa bá wà ní ọwọ́ yín, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín, ẹ bá wa kó wọn wá fún DNA. Ẹ̀yin ìyàwó mẹ́ta tó kù ìkẹ̀dẹ̀ ní, à ń retí yín pẹ̀lú sátífíkẹ́ẹ̀tì ìgbéyàwó. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you for watching me. Thank you so much. I love you. Mi ò nídìí nǹkan kan lọ́wọ́ yín ju pé kẹ́ ẹ bá mi rajà lọ. Ẹ fi nǹkan ìyàwó ránṣẹ́, kò dáa o. Lizzy, go and marry, go and marry. Mo lọ marry tán, ẹ fún mi ní nǹkan kan. Ṣáyé lẹ̀ ń ṣe yìí? Ṣé ayé lẹ̀ ń ṣe yìí ṣá? Go and marry, go. Mo lọ marry. Ẹhẹ́, àwọn kan dẹ̀ ń spread kí ni pé mo ní kó máa donate. Mi ní kí anybody donate. Ẹ má san 2,000 for anybody o. Mi ò ní mo fẹ́ fẹ́ anybody ní gift. Gift àdúrà yìí nìkan ni mo ní mo fẹ́ fún yín o. Pẹ̀lú business wa tó ṣe bẹ̀rẹ̀ nílé iṣẹ́ wa, tí o bá fẹ́ yá owó tí kò dẹ̀ sí interest, a máa fún yín fún ọjọ́ kékeré, kẹ́ ẹ sáré lọ lò ó, kẹ́ ẹ dẹ̀ dá padà. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe kí ló kù tá a sọ fún wọn? Gbogbo ẹ̀yin tẹ́ ní kí n máa lọ sọ ní mò. No, phone number wa 07055555861. Tẹ́ bá dẹ̀ fẹ́ sanwó sẹ́ni account, account yẹn gbọ́dọ̀ gbé Elizabeth Anjorin Ìbùkún Olú, Fidelity Bank. Then fún gbogbo ẹ̀yin tẹ́ ní kí wá máa nǹkan tójú èèyàn rí nínú honeymoon ṣá. Ok, ẹ jẹ́ kí wá sọ fún nǹkan tójú mi rí nínú honeymoon. Ẹ jẹ́ kí wá sọ fún nǹkan tójú mi rí nínú honeymoon. Honeymoon ò easy, honeymoon kò easy. Ẹ má jẹ́ kí n wá ròyìn honeymoon fún yín. Ǹjẹ́ mọ̀ pé tí wọ́n bá wà ní honeymoon, kò gbọ́dọ̀ wọ pátá? Ṣó dáa kí n gbé adúrú ṣọ́ọ̀bù yìí kalẹ̀ kí n má wọ pátá fọ́sẹ̀ 2? Tá ni mo ṣẹ̀? Ah, bí ọba bọ pátá 2, kọ́nà jẹ́ kí wọ́n rí pátá yẹn he mọ́ ni o. So need your phone number, 07055555861.
Strictly for business.
Strictly for business ni o, ẹ jọ̀ọ́.
Kọ́ máa rojọ́ àwọn sún àwọn.
Àríkẹ́ ní ẹ má pè o. Then Àríkẹ́ ló wà ní in charge phone, èmi kọ́. Àríkẹ́ ni mo sọ fún yín, èmi kọ́. So ó dàbí kí n má fi yín lẹ̀.
Ẹ jẹ́ kọ́ mọ̀ pé 8 to 6 mo fẹ́ máa ṣe báyìí ní gbàgbó lóru mọ́.
Àríkẹ́ ló wò gba. Àríkẹ́, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Then ẹ mọ̀, ẹ̀yin náà lẹ́ni pé kí n máa tẹríba, kí n máa ṣe dáadáa. Mo fẹ́ lọ gbọ́njẹ fún daddy, so a ti ń lọ. A ti ń lọ o, a fẹ́ lọ gbọ́njẹ fún àwọn daddy wa. Ṣé ẹ jẹ́ kí a jó o, ká máa fi jó lọ o. Ah, ẹ jọ̀ọ́, Àríkẹ́ ó fún ọkọ mi ní kúrò wá fún ọkọ mi ní white handkerchief pé kán fi yẹ èmi wò ẹ pé òun fẹ́ rí ẹ mi ìmọ̀ kan tó lóun fẹ́ rí ṣá. Ó ṣà ń béèrè ẹ.
Tó mọ̀ pé odindi ni mo fi ọmọ mi sí.
Ẹ̀jẹ̀ àbálé. Ṣé òun wá fún ẹlẹ́jẹ̀ ni?
Mi ò tí rẹ̀ jẹ́, mi ò rò mí ra o.
O rẹ̀ jẹ̀ báwo?
Mi ò rẹ̀ jẹ́, mi ò rò mí ra o, Mr. Lawal.
Àwọn ẹ̀rí, àwọn èèyàn ti pààrọ̀ handkerchief ní ẹnu ilé. Àwọn èèyàn ti pààrọ̀ handkerchief. O rẹ̀ jẹ̀ báwo?
Mi ò.
Lọ bèèrè lọ́wọ́ wọn, tó bá ti rí wọn kó béèrè. Ah, ẹ̀jẹ̀ tó wẹ̀ la fi ń ko ṣolo stupid ni. So thank you so much, guys. Thank you. Bye bye. Love you. Mwah. Any videos here? Share, share, share. Mú bọ̀. Àríkẹ́, má jẹ́ kó sọnù, má jẹ́ kó bàjẹ́ o, torí ìkànnì ẹ̀. Ẹ̀hẹ́, ọ̀rá bá mi fún ní ń bọ̀.
Àwọn ìjà tó wà bẹ́ẹ̀.
Gba Àríkẹ́, bá ń fún ní title, fún ní title, kò dẹ̀ post ẹ̀. Honeymoon, ẹ tó bá ní honeymoon kò gbọdọ̀ wọ pátá fọ́sẹ̀ 2. Nigeria of today, Nigeria of Buhari mọ Nigeria of corona, ó fẹ́ bọ́ pátá fọ́sẹ̀ 2. Ah, wo pàtẹ́ tó máa ṣe tó ọ̀sẹ̀ 2, wàá wá pátá ẹ̀ tì, o ò lè rí kọ́lù ẹ̀ mọ́. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ o láti Monday o. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ 7 p.m. Ẹ̀gàn mi dópin títí láíláí 2020. Okay, good. 7 p.m. to 7 a.m. ní a jọ fi ọ̀rọ̀ kòró ẹ̀, ọ̀rọ̀ honeymoon sí torí coronavirus. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Má débi o, mo fẹ́ jó fáwọn èèyàn mi o. Jeans tí mo wọ̀ sílé ni